Ó máa máa tọ́jú ọmọ yín. Ọmọ gbọ́ tóbi ẹ, ó bàbá tọ́jú ọmọ yín. Ọmọ gbọ́ tóbi ẹ. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la. Màmá má jẹ́ oṣù ẹ̀, bàbá má jẹ́ òrẹ́. Alágbàtọ́ má jẹ́ oṣù ẹ̀, tíjà má jẹ́ òrẹ́. Torí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la. Tó bá sú yín pẹ́rẹ́, wàhálà ní fọ́mọ lẹ́yìn wọ́ọ̀la. Ọmọ mi ò yé o
Gbọ́ tèmi, ọmọ mi ò.
Dákun yé o gbọ́ tèmi. Ọmọ mi ò yé o gbọ́ tèmi. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò lónìí. Yẹ́sẹ̀.
Sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ.
Ṣọwọ́ ń yálé léyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV.
Bàbá má jẹ́ òrẹ́, alágbàtọ́ má jẹ́ oṣù ẹ̀, tíjà má jẹ́ òrẹ́, bàbá má jẹ́ oṣù ẹ̀, màmá má jẹ́ òrẹ́, ọmọ má jẹ́ oṣù ẹ̀, ọmọ má jẹ́ òrẹ́, nítorí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la. Ọmọ mi ò yé o
Gbọ́ tèmi.
Ọmọ mi.
Má jí ó sún ẹ, má jí ó rẹ̀ ọ́, ìwọ òbí. Torí tó bá sún ọ, wàhálà ní lẹ́yìn wọ́ ọ̀la. Èèlè bò sẹ́ẹ̀rì àkàyà. Wùmí Àbẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Victor Olúṣẹ́gun, Victor Ṣẹ́gun náà ló ń jẹ́ Victor Olúṣẹ́gun, Olúṣẹ́gun Victor, Victor, ẹ kú àbọ̀. Èèlè bò sàríà. Kó máa ró wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣọwọ́ ń yá yẹn lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa yin lé kánná. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa like ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa start watch party.
Ẹni bá bímọ sílẹ̀ kó
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa invite àwọn èèyàn. Ẹ má bínú pápá wa díẹ̀ lónìí.
Ilé ayé
Ee, ìrètí mo kò lọ́nà lọ́jẹ̀ ń pẹ́ yẹ́sìkẹ̀.
Jẹ́ oṣù ẹ̀, màmá má jẹ́ òrẹ́, tíjà má jẹ́ oṣù ẹ̀, olùkọ́ má jẹ́ òrẹ́, akẹ́kọ̀ọ́ má jẹ́ oṣù ẹ̀, alágbàtọ́ má jẹ́ òrẹ́, ọmọ má jẹ́ oṣù ẹ̀, bàbá má jẹ́ òrẹ́, torí tó bá sú ẹ̀, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la.
Orin tẹ́ ń gbọ́ yìí, bàbá wa tá a gbé wá sórí ètò lánàá, bàbá wa Ṣínà Àyìndé Bákàrè Ọmọjọ Dádì, like father like son. Bàbá wa àwọn náà kọrin yẹn, àwọn náà tún kọ eléyìí tẹ́ gbọ́ tẹ́lẹ̀ yẹn, tọ́jú ọmọ yín ní ẹ̀yin òbí. Èkejì eléyìí, wọ́n ní ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Èyí àṣà tàtàtàtàtàtà. Mo ní lórí ètò Ṣọ́wọ́nyá, ọ̀tún ọ̀tún la máa mú wá lórí ètò Ṣọ́wọ́nyá. Ohun rere tó ń ṣẹlẹ̀ là ń gbé jáde lórí ètò Ṣọ́wọ́nyá. Ìgbádùnmẹ́ǹtì ní kẹlẹ́lẹ́ tóra.
Gbogbo ẹ̀yin youth, ẹ gbọ́ mi. Ẹ má ṣaláì gbọ́ràn, ẹ dákun. Ẹ má ṣaláì
Ẹ̀yin ọmọdé, ẹ gbọ́ràn.
Nítorí pé
Ẹ má ṣaláì gbọ́ràn. Ẹ gbọ́ràn sóbí lẹ́nu, ẹ sàrà tàrà.
Ọmọ tó ṣàgídí, Ṣaláì gbọ́ràn, wọ́n mú ẹ. Ọmọ tí kò gbọ́ràn, wọ́n mú ẹ. Ọmọ tó bá ṣàgídí.
Ọmọ tó ṣàgídí, wọ́n mú ẹ.
Ọmọ tí kò gbọ́ràn.
Ọmọ tí ò gbọ́ràn, wọ́n catch ẹ.
Ọmọ tó bá ṣàgídí.
Yes kẹ̀.
Ọmọ tó bá ṣàgídí.
Yes kolombe bèbè à.
Ọmọ tí ò jẹ́ kára.
Bàbá wa Ṣínà Àyìndé Bákàrèrè lẹ́sìkè.
Kò jẹ́ kára àdúgbò gbádùn. Wọ́n mú ẹ. Ọmọ ò jẹ́ lọ ṣọ́ra, wọ́n gbé ẹ. Ọmọ ò jẹ́ lọ ṣọ́ra, wọ́n mú ẹ. Kò má ṣaláì gbọ́ràn, wọ́n mú ẹ. Kò dákun má kẹ́gbẹ́kẹ́gbẹ́, wọ́n mú ẹ. Ìjọba kò ní gbà, wọ́n mú ẹ. Ìjọba kò ní gbà.
Mọ́ bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Gbogbo àwọn ọlọ́pàá ò.
Mọ́ bá wọn hùwàkíwà.
Àwọn pólísì.
Ṣe rere, ṣe rere, ṣe rere.
Tó bá kówó jẹ.
Gbìyànjú kó hùwà re.
Tó bá kówó jẹ, wọ́n mú ẹ.
Ẹ́. Tọ́ ọ bá kówó jẹ, wọ́n á mú ọ.
Ó gbé wọn.
Tọ́ ọ bá hùwà tí ò dáa, wọ́n á mú ẹ.
Gbogbo ẹni tó kówó jẹ.
Wọ́n á mú wọn. Ẹ wo àwọn orin tá à ń pè ní evergreen léléyìí. Orin tó máa ń jẹ́ evergreen léléyìí. Bàbá wa wọ́n ti kọrin láti àkàn tó bí irú àwa iná ti kọrin, ó dà pé 1962 náà làwọn ti kọrin eléyìí. Ẹ̀yin ò rí báwọn. Ẹ́
Ọmọ tí kò gbọ́ràn.
Wọ́n á mú ẹ, wọ́n á mú ẹ.
Ọmọdé wọn yìí ò, wọ́n gbé ẹ.
Ọmọ tó bá jíwó, wọ́n á mú ọ.
Ọmọdé wọn yìí ò, wọ́n mú ẹ.
Ọmọ tí ò gbọ́rọ̀ sóbì lẹ́nu, wọ́n á mú ọ.
Ẹ̀gbọ́n mi.
They will catch you ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè èbó.
Ẹ dákun.
Ẹ
Gbọ́ràn, ẹ dákun.
ẹ ṣe sísà. Ẹ gbà yíyẹ̀wò, ẹ bá ń kí ọmọ mi kú ọjọ́ ìbí rẹ̀ lónìí.
Wọ́n gbé wọn.
Ẹ bá mi kí Gbàlà kó ṣọjọ́ ìbí ẹ̀ lónìí.
Anti-corruption. Wọ́n gbé wọn.
Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọmọ mi ṣọjọ́ ìbí ẹ̀ lónìí.
Ayakìlà gbogbo yín, wọ́n gbé ẹ.
Bó ṣe ń jẹ́ náà nù.
Àwọn ọlọ́pàá ò, wọ́n mú wọn.
Òbí oso òbí kè.
Tí kò gbọ́ràn, wọ́n mú ẹ.
I can see you.
Gbogbo ọmọ ọ̀daràn, wọ́n gbé ẹ.
Muyideen Àyànkúnlé, ẹ kú àbọ̀ o.
Ọmọ tí ń ṣàgídí, wọ́n gbé wọn ẹ.
Maureen Àjáwé, ẹ kú àbọ̀.
Youth, wọ́n gbé wọn.
Bàbá wa Olúṣẹ́gun Michael Olójúgbà, ẹ kú àbọ̀. Ee sẹ́ríà jòrò jẹ́ àràjòrò, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mú kan jòrò jára jòrò. Ǹjẹ́ kí ló wá ṣe jòrò jára jòrò? Ǹjẹ́ kí ló wá ṣe jòrò jára jòrò? Ẹkún ẹkún mo wá sun jòrò jára jòrò. Kò bá wọlé osunkún jòrò jára jòrò.
Èyí tẹ́ ń gbọ́ yìí náà, bàbá wa náà kọ́, bàbá wa Ṣínà Àyìndé Bákàrè. Mo ní kí n lo àwo wọn sọ́gọ lónìí. Yẹ́sìkẹ́ ká ṣa sọ́gọ lónìí. Ẹ gbà.
Kẹnu máa kà, kẹnu máa rò, àtẹ̀yí tẹ́ ẹ rí, àtẹ̀yí tẹ́ ẹ rí, àtẹ̀yí tẹ́ ẹ rí, àtẹ̀yí tẹ́ ẹ rí. Kẹnu máa kà, kẹnu máa rò.
Ẹ̀yin tẹ́ ẹ̀ rí wa wò bí ìran lórí àwọn channel wa Samis Dayo Agboola, ẹ má bínú, íńtánẹ́ẹ̀tì ló ń ṣe jẹ́kẹ̀yàn kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí wa wò lórí Dayo Agboola Rédíò TV, íńtánẹ́ẹ̀tì ló ń ṣe jákujàku. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí wa wò lórí Dayo Agbo Media Diamond, íńtánẹ́ẹ̀tì ló ń ṣe jákujàku. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ wà lórí Baba ló ń ta, ẹ̀yin ó máa gbádùn rẹ̀ lọ. Ẹ jẹ́ jọ máa ló bẹ́ẹ̀ ń bọ̀. Àní ẹ bá ń ṣe happy birthday sọmọ mi Ìgbàlà Olúwa, ó ṣọjọ́ bí ẹ̀ lónìí. Óre
Lùmọ̀pá ọjọ́ tá a bẹ́kùn ló yọ̀rọ̀ ló yẹ ṣe ọmọ olú.
Àìrọ́mọ ọba kámọ́ra mi dánsákì lára ẹ̀. Happy birthday to Ìgbàlà Olúwa Agboola. Let's go there.
Bínú máa bó òrùn máa bó ṣùpá jù láàlá bọ́sẹ̀ ń ṣogírò kẹ́ẹ̀nù máa rò jòrò jára jòrò. Gbogbo bìsì bọ̀dí jòrò jára jòrò. Ìwọ amẹ̀bọ̀ jòrò jára jòrò. Onísọkúsọ jòrò jára jòrò. Àtẹ̀yí tó rí jòrò, àtẹ̀yí tó rí jòrò. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ jòrò. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ jòrò. Jòrò jájà jòrò jára jòrò. Bọ̀ǹgọ̀mọ̀kò jòrò jára jòrò. Ǹjẹ́ kí ló wá ṣe jòrò jára jòrò? Ǹjẹ́ kí lẹ wá ṣe jòrò jára jòrò? Ẹkún ẹkún wá sun
Jòrò jára jòrò. Happy birthday to Ìgbàlà Olúwa Agboola. Yes kẹ̀. Orin ọjọ́ ìbí ẹ̀ rèé o. Mo mọ̀ pé yọ́ wà níléèwé báyìí, kò lè mọ́ wò wá. But after the program, a máa send ẹ̀ sí. Yes kẹ̀. Happy birthday to you, Ìgbàlà Olúwa. Gbà bẹ́ẹ̀. Àṣèyíṣẹ́ mi, Ìgbàlà Olúwa Victoria ọmọ ológo, yẹ́sìkẹ́.
Eke Hosanna o. Eke Hosanna, Sẹlẹ̀dùmarè. Eke Hosanna o.
N ò róhun fáyọ̀ mọ́, káṣọpẹ́ náà ló kù. Ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni èé lọ́wọ́ bàbá gọ́ọ̀dù tó tún jẹ́ kó rọ́dún èyí. God bless you.
Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you.
Mo lẹ́yìn tẹ́ ń wò wá, tẹ́ wà lórí Samis Dayo Agboola, ẹ má bínú, network wa sá lọ ni o. Ẹ̀yin tẹ́ wà lórí Dayo Agbo Media Diamond, ẹ má bínú, network sá lọ ni. Ẹ̀yin tó yẹ pé lórí Dayo Agboola Radio TV lẹ́wà, network sá lọ ni. Ẹ mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà lórí Baba ló ń tá ń wò wá, ẹ kú àbọ̀ sórí ètò yẹ́sìkẹ̀. Jójọ́ ọmọ ọlọ́jọ́ bí dansia níbikíbi tó o bá wà. Ọlọ́jọ́ bí mọ̀ jó mọ̀ dansa. Àwọn amójú ẹ̀rọ wa, wọ́n bá wa gbìyànjú lórí àwọn íńtánẹ́ẹ̀tì lọ́wọ́lọ́wọ́ o. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá rí nísìnyí lẹ́yìn ètò náà, ẹ rí, ẹ ṣáà mọ̀, ẹ ṣáà kúkú mọ̀ ẹ yẹ́sìkẹ̀.
You are the son of this day. Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí náà nìyẹn. Happy birthday to Ìgbàlà Olúwa Victoria ọmọ ológo. Ògo rẹ ò sì ní wọmi lórúkọ Jésù. Hey!
Long life and prosperity, happy birthday to you. Happy birthday to you.
Elédùmarè, ẹ ké Hosanna o.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè, ẹ ké Hosanna o.
Ẹ ké Hosanna s'Ẹlẹ́dùmarè.
Lórí ọ̀rọ̀ yẹn náà la wà. Orí ọ̀rọ̀ yẹn náà la wà yẹ́sẹ̀.
Silver and gold have I not, so I give you my token gift. The card is small, the card is cheap, but I know you will appreciate. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns. You look so good, you look so bright, everyone is talking about you. Birthdays come once in a year, and I know you want to celebrate. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns.
Bẹ́ẹ̀ ni, láti Dayọ̀ Agboola Radio TV, à ń sọ pé happy birthday fún Ìgbàlà Olúwa Agboola ọmọ ológo. As you grow in age, so shall you grow in every good thing of this world. Bẹ́ẹ̀ ni, bó bá ṣe ń dàgbà lọ́jọ́ orí, bẹ́ẹ̀ ló mọ dàgbà nínú ògo, ló mọ dàgbà nínú ọlá, ló mọ dàgbà nínú ọgbọ́n àti òye. Yẹ́sìkẹ́ gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn.
Tinkle, tinkle goes the clock, and good morning every day. Chatting, laughing happily, what do we do? We have to survive. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns. The world is big, the world is deep. Today is just like another day. Too many people all around, and for you today, your special day. Ooh, yeah, I wish you a happy birthday.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi celebrate Ìgbàlà Olúwa ọmọ bàbá ló ń ta yẹ́sìkẹ̀. Ẹ máa bá mi celebrate ẹ̀, kẹ́ ẹ máa kí happy birthday. Òní gangan lọ́jọ́ bí ẹ̀. Ọmọ yìí mọ̀ pé dàgbà ń gbò làbí iná tí ń ṣe wẹ́ẹ̀ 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 wẹ́ẹ̀. Ọ ti dọlọ́mọge adìfàjẹ́ sọ́lé o. Ajá kìnìún gan la sọ́lé. Màmá wípé àwọ̀ ọ̀gbáṣu ẹlikọ́pítà aeroplane làwa ń gbà, àbí ìwọ tó fẹ́ princess tó tó báyìí, gbogbo owó ẹ̀rẹ́ kó wá yẹ́sìkẹ́.
Morning every day. Chatting, laughing happily. What do we do? We have to survive. Ooh, yeah. I wish you happy birthday. Ooh, yeah. Very, very many happy returns. Ooh, yeah. I
Ọjọ́ òní, Ìgbàlà Olúwa, Ẹ̀mí Mímọ́ connect ẹ. Bàbá wa Olùṣẹ̀san Abíọ́dún, wọ́n ní happy birthday, daughter of Zion. Keep radiating the glory of God as you grow in wisdom and in favour with God and man. Congratulations. Ijó yìí ọ̀wá pọ̀. Rúùtù Ọláìdé Adéjùmọ̀, ee, ẹ ṣeun. Àwọn náà ní happy birthday to ọmọ ológo. Yes, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó yá, ọmọ ológo, Ẹ̀mí Mímọ́ ló connect yẹ, Ẹ̀mí Mímọ́ ló connect yẹ, ó ti connect. Let's go there.
Mo ti connect, yeah. Esther Ìgbẹ́kẹ̀lé. Ààrẹ bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Ààrẹ na so so miracles and blessings. Ààrẹ bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Ààrẹ na so so miracles and blessings. Ah, mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí Mímọ́ ló connect mi o. Ah, mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí Mímọ́ ló connect mi o. Early in the morning, ah, oh, and in the evening, ah, early in the morning and in the evening, I know Jesus loves me. I know Jesus loves me, he loves me all the time. Ah. I know Jesus loves me, he loves me all the time. Ah. Torí wọ́n fẹ́ pẹ̀ gan, ah, bàbá ọjà o, ah, wọ́n fẹ́ para wọ̀ mí, Ọlọ́run ní ọjà o. Eh. Wọ́n ti gbàgbé wípé kàkà kọ́ mo lọ rẹ́jẹ sí kòtò mọ̀nàmọ́ná aṣáná. Ah, eh, bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Ah, eh, na so so miracles and blessings. Ah, eh, bàbá ti sọ̀rọ̀ mi dayọ̀. Ah, eh, na so so miracles and blessings. Ah, mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí Mímọ́ ló connect mi o. Ah, mo ti connect.
Nítorí ọmọ ológo tó ń ṣọjọ́ àbí lónìí, Ìgbàlà Olúwa Victoria Agboola, ee, bàbá ti connect yẹ, Ẹ̀mí Mímọ́ ló connect yẹ, gbọ́ sókè.
Ayé mi fògo f'Olúwa, iṣẹ́ mi fògo f'Ẹlẹ́dùmarè, ẹ bá mi gbé gbọ́pẹ́.
Ẹ wò ó, lórí ọwọ́ yìí, á sáré wọ yàrá àkéde, torí tẹ̀ bá rántí pé lánàá àná, torí àlejò wa tá a gbé wá àráàyè wọ yàrá àkéde. Ẹ jẹ́ á ṣe kónkóló díẹ̀ lónìí, ìṣẹ́jú bíi mélòó kan ká wọ yàrá àkéde ẹ̀yìn, kẹ́ ẹ gbọ́n tá à ń tà, kẹ́ ẹ gbọ́n tá à ń ṣe, bá a bá ṣe ń celebrate Ìgbàlà Olúwa ẹ́.
Na so so miracles and blessings. Oh, mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí Mímọ́ ló connect mi o. Ah, mo ti connect, hey, mo ti connect, ah, mo ti connect. Ẹ̀mí Mímọ́ ló connect mi o. He has done it for me, he will do it again. He will do more of it. Ẹ̀mí Mímọ́ ló connect mi o. Sáré wá bí kò bá mi gbéga, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ fi jó ẹ gbéga. Lift your hands up.
Long Low Mix.
He's connecting. He's connecting. Esther Ìgbẹ́kẹ̀lé.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ Ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sọ̀ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. Yẹrísí Company America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú. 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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o.
Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run, Adéyanjú wa ládé o.
Adéyanjú wa ládé o.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Dayọ̀ Agboola ní bàbá o.
Ní bàbá o, ní bàbá o.
Rédíò TV gbogbo ayé.
Gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ta.
Rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
For sound and quality production.
Babalonta Studio is the best.
For sound and quality production.
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual.
Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ṣọwọ́ yá lẹ́tò tẹ́ ẹ̀ ń gbọ́ lọ́tún lọ́sì. Ṣọwọ́ yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Mo kí yín, mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo tún kí yín padà sórí ètò Ṣọwọ́ Yá. Àní ọjọ́ mú sọ lókùn because àlásìkò tó pọ̀ lónìí. Mo níbẹ̀ ṣàṣe ń wọlé, ẹ máa bá mi celebrate Ìgbàlà Olúwa, Ìgbàlà Olúwa Victoria, ọmọ ológo, ọmọ Agboola. Ẹ bá máa celebrate ẹ, ó ṣọjọ́ bí ẹ lónìí. Àwa tá a ní teenagers tó pọ̀ ńlé, tá a láwọn tá ti di adult, ẹ̀yẹn máa kó wá. Owó ni ẹ kó wá, èmi ò fẹ́ ṣú o, àfẹ́ ṣú. Ẹ kó wá, ẹ kó mọ́tò wá, ẹ kó aeroplane wá, ẹ kó helicopter wá. Happy birthday to Ìgbàlà Olúwa. Ẹ wo lórí eléyìí náà la máa round ẹ̀ up o, la máa round ẹ̀ up torí pé tẹ́ bá wo time, aago 3 ti lù tán, program míì tún ń bọ̀ lórí ètò. Àti ń láwọn nǹkan kan tá a fẹ́ tún ṣe. Mo sọ fún yín pé íńtánẹ́ẹ̀tì wa ó sá. Ẹ̀yin tí ẹ̀ ń rí wa lórí Babalóńtà, ẹ ṣeun. A máa yẹ àwọn yòókù náà wò, a máa yẹ̀ wò kó tó di pé program míì yòókù tún wọlé, a gbọ́dọ̀ yẹ̀ wò. Délé Thomas, bá ń kọrin, bá ń kọrin fọmọ mi, bá ń kọrin fọmọ mi. Ọ̀yá ọ̀yá, gbóhùn sókè.
Olúwa ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀. Mo dọ́gba o, mari mama yan.
Bàbá ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan. Yeah.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀. Mo dọ́gba o, mari mama yan.
I dey work from morning till night. To be a man, to be a man is not a joke. I no dey rest. Eré ti dé, ayọ̀ ti dé now. Mo wá ṣọpẹ́, no more sorrow for me. Owó ti dé. Olúwa ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀. Mo dọ́gba o, mari mama yan.
Bàbá ti bless my hustle o, kí n máa rìn kí n máa yan. Hey.
Mo dọ́gba o, rẹ́sọ̀dìwẹ̀. Mo dọ́gba o, mari mama yan.
Na who say you no fit make am o? Shey dem be God? Oya ask dem make we jolly. Jẹ́ ká ṣeré. Wọ́n No dey today, e go come tomorrow. Ọ̀rẹ́ ṣogbọ́n, Olúwa ní ṣọlá, ọ̀rẹ́ mi ṣòmọ̀, owó adé.
Ẹ wo ojú tẹ́ fi wò mí yẹn ò ní fọ́ o.
From January to December. Bless all the
Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di.
To Sunday.
Àwa lámọ̀ wá, ẹ̀yin lámọ̀ bá. Ǹjẹ́ tí dìgbà tá a tún pàdé lórí àwọn ètò wa tó kù lọ́sàn-án yìí, nírọ̀lẹ́ yìí àti lọ́la lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ mo ló dàbọ̀. Happy birthday to Ìgbàlà Olúwa. Báyìí báyìí o.
Ẹ̀mí mímọ́, bless my hustle, kí máa rìn kí máa yan. Hey.
Mo dọ́gba o, Kristo the way. Mo dọ́gba o, máa rí màmá.
Ó yá, play on the beat, jẹ́ ká ṣọpẹ́. Orin ọpẹ́ jẹ́ ká jọkọ́. Play on the beat, jẹ́ ká ṣọpẹ́. Ijó ọpẹ́ jẹ́ ká jọjó. Délé Thomas ló ń ṣeré. Alóyin lòun ká ṣeré. No more sorrow for me, jẹ́ ká jọjó. Olúwa ti double the blessing o.
Thank you, Baba. Oh my Savior, I say thank you.
Ó ti double the blessing o.
Thank you, Baba. Oh my Savior, I say thank you.
He don dey send down the rain.
Thank you, Baba. Oh my Savior, I say thank you.
Olúwa ti double the blessing o.
Thank you, Baba. Oh my Savior, I say thank you.
Ó ti múre wá, ó ti máa yọ̀ wá.
Thank you, Baba.